Ó sì doríire.
Látara oore tọ́lọ́run ṣe fáwọn bàbá wa tí wọ́n níbi àwà yìí.
Látara oore tọ́lọ̀ ṣe fún àwa tó ní àwà yìí.
Ààyè Kùránì la wà yìí.
Àyè Kùránì la wà yìí.
Gbogbo ànẹjá jọ máa ké. Ẹni tí ò bá máa kó máa bá wa kún yúnmúyúnmú wàlámà.
بلغ أشده
Wọ́n wá jẹ́ wọlé.
واستوى.
Nísìnyí mò ń gbọ́ pé ètò kan bẹ tí wọ́n ṣe láìpẹ́ yìí.
آتيناه حكما وعلما
حكما وعلما وكذلك نجزي.
وكذلك نجزي المحسنين.
Gbogbo ìgbà kọ̀ọ̀kan ló ní n tó bá a mu.
Gbogbo ìgbà kọ̀ọ̀kan ló ní tó bá a mú.
Gbogbo àkókò kọ̀ọ̀kan ló ní n tọ́lọ̀ máa ń gbé síbẹ̀.
Gbogbo àkókò kọ̀ọ̀kan lórí tọ́lọ̀ mọ́ gbé síbẹ̀.
Gbogbo àwọn tí wọ́n ń bẹ nínú ìgbà kọ̀ọ̀kan ló ní n tọ́lọ̀ máa ń gbé síwájú wọn láti máa wò, láti fi ṣe ayé, láti máa tẹ̀lé, láti fi lo ìsẹ̀mí wọn.
Gbogbo àwọn tó bẹ inú ìgbà kọ̀ọ̀kan lórí tọ́lọ̀ ń gbé síwájú wọn láti máa wò, láti fi ṣe ayé, láti máa tẹ̀lé, láti fi lo ìsẹ̀mí wọn.
Ànábì wa Musa, àsìkò tiẹ̀, àsìkò tí idán rè nìní, àwọn òpìdán ni wọ́n ń darí ayé.
Ànábì wa Musa, àsìkò tiẹ̀, àsìkò tí dánrẹ́ nìní, àwọn òpìdán náà darí ayé.
Ńgbọ́ Ọlọ́run fẹ́ràn níṣẹ́ ntójú tí wọ́n lọ, ìlọlọ́run gbélé lọ́wọ́ tí ń jẹ́ mọ̀jísà fún un.
Nígbà tó lọ fẹ́ràn sẹ́ tó ju tiwọn lọ, lọ́lọ́run gbélé lọ́wọ́ tí ń jẹ́ mùjísà fún Ànábì wa Ìsá lásìkò tiẹ̀,
Ànábì wa Ìsá lásìkò tiẹ̀, àwọn tí wọ́n máa ń sọ fáwọn ọmọ nípa ìlera ni wọ́n ń darí ayé.
àwọn náà darí ayé.
Ńgbọ́ Ọlọ́run fẹ́ràn níṣẹ́ ntójú tí wọ́n lọ, tí wọ́n fi gbà pé kò sí ẹnikẹ́ni tó ní agbára tó Ọlọ́run, pèlè yóò ní ju Ọlọ́run lọ.
Nígbà lọ fẹ́ràn sẹ́ tó ju tiwọn lọ, èlé yóò ní ju Ọlọ́run lọ.
Ọlọ́run gbé ìmọ̀ ìlera lé Ànábì wa Ìsá lọ́wọ́, ká lajú afọ́jú, ẹni tí ò lè dìde pẹ̀lú agbára Ọlọ́run ó dẹni tí ń dìde, òkú tó ti kú pẹ̀lú agbára Ọlọ́run, ká lọ bí sàárè rẹ̀, ká sì dárúkọ Ọlọ́run pé ìwọ lágbájá ọmọ lágbájá tí wọ́n sin sáàyè yìí tó o ti jẹrà, o ti wú, o ti wú, o ti wú, o ti bẹ́, o ti dégun, o ti wá kú, wọ́n wá wọ́ ọ dénú sàárè rẹ̀ wò bọ́ ń bẹ̀ mọ́.
Ọlọ́run gbé ìmọ̀ ìlera ayé Ànábì wa Ìsá lọ́wọ́ kó lajú afọ́jú, ẹni tí ò lè dìde pẹ̀lú agbára Ọlọ́run, ẹni tí ń dìde, òkú tó ti kú pẹ̀lú agbára Ọlọ́run, ká lọ bí sàárè rẹ̀, ká sì dárúkọ Ọlọ́run pé ìwọ lágbájá ọmọ lágbájá tí wọ́n sọ sáàyè yìí tó ti jẹrà, tó ti kú, ó ti kú, ó ti wú, ó ti bẹ́, ó ti dégun, ó ti wá kú. Wọ́n ti wọ́ dénú sàárè rẹ̀, wọ́n bọ́ bẹ̀ mọ́.
Síbẹ̀síbẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run ìdè ńlẹ̀ yóò sì dìde.
Síbẹ̀síbẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run dìde ńlẹ̀, yóò sì dìde.
Ntọ́lọ́run fi lé Ìsá lọ́wọ́ nìyẹn.
Lọ́lọ́ fi lé ẹ̀sán lọ́wọ́ nìyẹn.
Ànábì wa Muhammad ńgò di àsìkò tiẹ̀, ntí ń rè níláyé ńjọ́ náà, lára yẹn fi sọ pé àwọn làwọn wà ń bẹ́ẹ̀, àwọn làwọn jẹ́ nǹkan, àwọn làwọn ní àṣẹ.
Muhammad, nígbà òde àsìkò tiẹ̀ tí ń rè láyé ńjọ́ náà, tára yìí sọ pé àwọn làwọn wà bẹ́ẹ̀, àwọn làwọn jẹ́ nǹkan, àwọn làwọn ní àṣẹ.
Òun náà ní ìmọ̀ àwọn Lárúbáwá tí wọ́n bí ànábì sí, wọ́n máa ń sọ, wọ́n máa ń kọ, wọ́n máa ń fọ́, wọ́n máa pé èyí la sọ tó dáa, èyí la kọ tó dáa, èyí wọ́n kọ tí ò dáa, èyí wọ́n sọ tí ò dáa.
Òun náà ní ìmọ̀. Àwọn Lárúbáwá ní mímọ̀ ni wọ́n, wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ kọ́, wọ́n mọ̀ fọ́, wọ́n mọ̀ pé ìlàsọ tó dáa, ìlàkọ tó dáa, èyí náà kọ tí ò dáa, èyí náà sọ tí ò dáa.
Ìlọlọ́run fi ìmọ̀ràn ní Muhammad sí wa kó lè yé wọn pé wọn ò ní ìmọ̀ kankan nínú ìmọ̀ tọlọ́run ọ̀kan ṣoṣo.
Ọlọ́run bá wọn sí wa, ó lè yé wọn pé wọn ò ní ìmọ̀ kankan.
Wàlámà
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما
àtẹnáwó wa ilman wa kadhalika najzil.
وكذلك نجزي المحسنين.
Gbogbo nǹkan yányán béèyàn bá fẹ́ kó yọrí sí rere fún ni, ẹni ó fẹ́ kó wọn orí ayé lò.
Gbogbo nǹkan yányán lórí ìbá fẹ́ kó yọrí sí rere fún ni, ẹni fẹ́ kó rí ayé lò.
Ànábì wa Muhammad nígbà Ọlọ́run fẹ́ gbé e dìde, ìmọ̀ràn Ọlọ́run kọ́kọ́ ni ó wá.
Nípa Muhammad, nígbà ọlọ́run fẹ́ gbé dìde, ìmọ̀lọ́lọ́ kọ́kọ́ ló wá.
Àkọ́kọ́ ááyà tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, ọ̀rọ̀ nípa kó sì ráyé gbé láì ní mà, àfi bí ó bá máa ṣẹ̀rú ẹgbẹ́ wàlá máa.
Àkọ́kọ́ áyà tọ́lọ̀ sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad, ẹnikẹ́ni ò lè parí ó sì ráyé pé láì ní mọ̀.
ما بلغ أشده واستوى آتيناه حكما وعلما
Ànábì wa Adam òun náà ìmọ̀ràn Ọlọ́run fi sọ̀kalẹ̀ lórí àwọn màláíkà. Wa ilma wa kadhalika najzil.
وكذلك نجزي المحسنين.
Gbogbo ẹja jọ pé kéwúlẹ̀ kaná wàlámà.
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما
Ilma wa ilma kadhalika
وكذلك نجزي المحسنين.
najzil. Ìmàlẹ́yà fi ń di.
Ọkùnrin.
Ìmọ̀lẹ́ fi di ọkùnrin.
Ìmọ̀lẹ́yà fi ń gbé ayé.
Ìmọ̀lẹ́ fi gbé ayé.
Tí ó sì kú láyé.
Tí ó sì kú láyé.
A sì tún dàbí ẹni pé ń bẹ láyé.
A sì tún dàbí ẹni pé ń bẹ láyé.
Ẹni tí ò bá ní máa.
Ẹni tó bá nímọ̀.
Òkú ni.
Òkú ni.
Ń bẹ láàrin àwọn alàyè.
Ń bẹ láàrin àwọn alàyè.
Àìtí òkú rẹ̀ lẹ́fún wo pé ń bẹ láyé.
Ń bẹ láyé.
Ẹni bá ní ìmọ̀.
Ẹni bá ní ìmọ̀.
Ibikíbi tó bá dé.
Ibi tó bá dé.
Fúnra ọ̀rọ̀ Ọlọ́run ni ó máa tẹ́lẹ̀ dé.
Ọlọ́run ni ó máa Ẹni bá ní mímọ̀.
Ẹni bá ní mímọ́. Ilé tó bá wọ̀.
Ilé tó bá wọ̀.
Ilé yẹn bá jẹ́ ibi ó bá dé bá ṣe pé ibẹ̀ ó dahoro tẹ́lẹ̀.
Dahoro tẹ́lẹ̀.
Látara ìmọ̀ tí ń bẹ lára rẹ̀.
Látara ìmọ̀ tí ń bẹ lára rẹ̀.
Ibi ó sì di ìgboro.
Yóò sì di ìgboro.
Ẹni ó bá ní mímọ́.
Ẹni ó bá ní mímọ̀.
Ibi ó bá dé.
Tó bá Tó bá ṣe pé inú igbó.
Ó bá ṣe pé inú igbó ni. Látara ìmọ̀ tí ń bẹ lára rẹ̀.
Látara ìmọ̀ tí ń bẹ lára rẹ̀.
Ibi ó sì di ìlú.
Yóò sì di
Tára yóò máa wá wá oore Ọlọ́run tí ń bẹ ń bẹ wá bẹ́ẹ̀ wá dá máa.
بلغ أشده
Ẹ wo bí táwa yìí, ebi ebó ni mo ti rí tẹ́lẹ̀. Kí ló sọ àyè di báyìí? Ìmọ̀ ni.
آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
Anabi wa Muhammad afa al-ilmu pé fún afa àti mẹlẹgbẹ al-ilmu urwatu aishin.
العلم عروة عيش يمتدي فتنه.
Ẹ fi kí ni musilaya.
كي يستنير وكي لا تغرق السفن.
Nígbà bá wa sọ fún mi pé àmì yàtọ̀ tí yóò jò jẹ́ kí á padà lérí bí ṣé iná mo ti kọ́. Al-ilmu urwatu aishin.
العلم عروة عيش يمتدي فتنه. كي يستنير وكي لا تغرق السفن.
Wa kay la taghriqa sufunu.
كي يستنير وكي لا تغرق السفن. كي يستنير وكي لا تغرق السفن.
Ìmọ̀ òun ní okùn ìsẹ̀mí. Gbogbo ẹni tó bá ní làákàyè, gbogbo ẹni tó bá ní làákàyè, ìmọ̀ lókun tí onílàákàyè ó dì mú láti fi ṣe ìsẹ̀mí rẹ̀ kó lè dẹni ìmọ́lẹ̀ tó ṣe pé ibikíbi tó bá dé nítorí pé òun débẹ̀ gbogbo òkùnkùn tí mẹ́tò sì bìlà fún un. Kéyé ẹsẹ̀ ní
كي يستنير وكي لا تغرق السفن. كي يستنير وكي لا تغرق
Gbogbo wa pátá tá ń bẹ láyé inú ọkọ̀ ojú omi la wà ẹ́ ibi tí ọkọ̀ ojú omi ti ń gbé kálukú ló gbé kálukú dé kò sẹ́ni ó máa fọ́ lọ́hùn. Àmọ́ ìmọ̀ tí bá ń bẹ lára èèyàn, ìmọ̀ ni òní kọ́kọ́ ojú omi tí kálukú mẹ́nu rè ó jẹ́rìí. Ìmọ̀ ni ó mọ̀ sọ fún ẹni tí wọ́n kò ojú omi pé ibi yìí lọ́nà ibẹ̀ ni ó gbà, ibi yìí ni ìgbẹ́ má gbà bẹ̀, ibi yìí ni ibi tó bá tẹ́rí sí ìparun ló bá ń bẹ̀, ibi yìí ni tó bá kọjú sí ó bá yọ̀ lọ́lọ́ pé ó sì bọ̀ là ń bẹ̀.
والدليل إلى ما فيه مصلحة
وهو
الذي يرتدي طيب.
Anabi wa Muhammad, anabi la dákọ̀ọ́lẹ̀ ní ìwé dáadáa yìí. Dakhala Rasulu Muhammad sallallahu alayhi wa sallam al-masjid al-haram dhata yawmin fawajada fi halqatayn. Anabi wa masalasi ńjọ́ kan, ó wá rí halqa gathering méjì, ó rí fáwọn yẹn kójọ sí masalasi lọ́nà méjì. فإذا بالحلقة الأولى فيها أناس يذكرون الله وفي الحلقة الثانية أناس يتعلمون بينهم. Nígbà tá a kàtí wọ mọ́sálásí, ó wá bá gàdúrà méjì ń bẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ kan ó bá wọn kan, wọ́n dárúkọ Ọlọ́run, wọ́n pe Ọlọ́run, wọ́n sì la ilaha illallah, subhanallah, Allahu akbar. Gábẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì nínú mọ́sálásí náà, ànábì bá àwọn tí ń bẹ ń bẹ́ẹ̀, wọ́n kọ́ra wọn lẹ́kọ̀ọ́, wọ́n sọ fúnra wọn pé bàbá fẹ́ dọ́lọ́ mọ̀, ọ̀nà tá a gbà tá a fi dá mọ̀ rẹ o, bàbá fẹ́ kí Ọlọ́run yọ́nú sí wa, ní tá a máa ṣe rẹ o, tá a bá fẹ́ kọ́ Ọlọ́run bínú sí wa, nǹkan báyìí láti lẹ̀ tá a ti ṣe o. Ànábì wá jòkó lọ́dọ̀ àwọn tí wọ́n kọ́ra wọn lẹ́kọ̀ọ́, tí wọ́n kọ́ra wọn ní ìmọ̀, tí wọ́n kọ́ra wọn láwọn ìmọ̀ téèyàn fi ń kò yọ́nú Ọlọ́run láyé àti lọ́run, tí wọ́n kọ́ra wọn láwọn ojú ọ̀nà téèyàn máa tọ́ táyé fi dáa fún ni tọ́run náà sì fi dáa fún ni. Ànábì wá jòkó tì wọ́n. Nígbà wọn wá ṣe tán, Àwọn sàbí wọ́n bẹ̀ ní Muhammad léèrè pé ilé òjíṣẹ́ Ọlọ́run, àwọn jàmáà méjì ló bá nu mọ́ṣáláṣí, àwọn kan dárúkọ Ọlọ́run, ó jókòó lọ́dọ̀ wọn, àwọn kan wá ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́, àwọn yìí ló wá jókòó lọ́dọ̀ wọn, èyí ṣe tó rí bẹ́ẹ̀.
الله عليه وسلم.
Ànábì ní gbogbo wọn náà ni wọ́n wà lórí tó dáa. Àwọn tí wọ́n ń dárúkọ Ọlọ́run ní tó dáa ni wọ́n ń ṣe, àwọn tí wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ ní tó dáa ni wọ́n ń ṣe, àmọ́ àwọn tí wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ ní lọ́dọ̀ Ọlọ́run wọ́n lórí àwọn tó ń dárúkọ Ọlọ́run lọ.
الله.
Li'annani bu'ithtu mu'alliman, torí pé mi Muhammad, Ọlọ́run gbé mi dìde ní olùkọ́ fara ayé ni. Ọlọ́run gbé mi dìde láti wá fi máa ráyé pé èyí tí wọ́n ṣe, èyí tí wọ́n ṣe tí ò dáa, kí wọ́n mọ̀ pé ò dáa kó fi lẹ̀, wọ́n lè kò yọnu Ọlọ́run. Èyí tí wọ́n ṣe tó dáa kí tún yóò mọ̀ pé ó dáa kó lè máa ṣe ń so ẹ́ yuharrimu alayhimul khaba'itha. Gbogbo tí ò dáa tí wọ́n ń ṣe, Ọlọ́run gbé mi Muhammad dìde kí n jẹ́ wọ́n mọ̀ pé kò dáa kó fi lẹ̀. Yuhillu lahum tayyibat, gbogbo tó dáa tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ àtẹ̀yí tó dáa tí wọ́n ṣe láti máa ṣe láti kọ̀ntínú rẹ̀. Wa yada'u anhum israhum, gbogbo àwọn ẹrù ẹ̀ṣẹ̀ tí ń bẹ lórí wọn, Ọlọ́run gbé mi dìde kí n jẹ́ káyé mọ̀ pé kò dáa kó fi lẹ̀. Ntọ́lọ́run torí ẹ̀ gbé mi dìde nù. Al-ilmu urwatu.
العلم عروة أي شيء متطلفة كي يستنير وكي لا تغرق السفن.
Ànábì wa Muhammad nínú ọ̀rọ̀ rẹ̀ òun náà ló jẹ́ ó yé wa.
صلى الله عليه وسلم.
سبحان الله والحمد.
Gbà títí ayérayé ọlọ́mọdé onílé òkùnkùn láyéláyé.
آمين.
Ìmọ̀lẹ̀ Ọlọ́run ti fẹ́ nulẹ̀ náà ọlọ́mọ mú kó bẹ̀ láyéláyé. Ẹ̀rọ jáde àmín.
آمين.
Àwọn bàbá alájà wà tá a pé síwájú wọn, àlékún àlàáfíà ọlọ́mọ sábà ṣe fún wa.
آمين. آمين.
Àlékún kọ́ ọlọ́mọ sábà ṣe fún wa.
آمين.
Ìdùnnú ló ń jẹ́ àgbà, ìdùnnú gbogbo ọlọ́mọ sábà bá ń ṣẹlẹ̀ sí wọn.
آمين.
Àpadà sí ọlọ́mọdé bá wọn láyéláyé.
آمين.
Ọlọ́mọdé ó tọ́ sí wọn. Wọ́n dá wọn náà tọ́ sí wọ́n sì fi sàdáwò fún wọn.
آمين. آمين. آمين.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
ولا قوة إلا بالله العلي العظيم.
Wàdúhà gbogbo rẹ̀ tọ́lọ̀ fi sífà nàbí wa Muhammad, bàbá alájà gbà tá a wà níwájú.
صلى الله عليه وسلم. وسلم.
Àyà tá a fi bẹ̀rẹ̀ sísọ pàtàkì mà òun náà ni walamma balagha ashuddahu wastawa ataynahu hukman wa ilman.
ولما بلغ أشده
Wastawa ataynahu hukman wa ilman wa kadhalika najzil muhsinin.
واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
Wa kadhalika. Níwájú bàbá wa láyé àgbà, gbogbo wa ní ẹjẹ́ àjọ pé kéwú náà wàdà má.
لما بلغ
أشده واستوى آتيناه حكما وعلما
Ìmà hukman wa ilman wa kadhalika najzil.
وكذلك نجزي المحسنين.
Ìmọ̀lẹ́yà fi ju ẹgbẹ́ ẹni lọ.
Ìmọ̀lẹ́ fi jẹ ẹgbẹ́ ní lọ.
Gbogbo nǹkan ni ìmọ̀ wọ̀.
Gbogbo nǹkan ní ìmọ̀ wọ́.
Ẹni ó bá ní owó, bí ò bá sì ìmọ̀ nínú owó rẹ̀ tó ní, yóò sì owó lò.
Ẹni ó bá ní owó, tí ó bá sí ìmọ̀ nínú owó rẹ̀ tó ní, yóò sì owó lò.
Ẹni ó bá ní ọlá, bí ò bá sì ìmọ̀ nínú ọlá tó ní, yóò sì ọlá lò.
Ẹni ó bá ní ọlá, tí ó bá sí ìmọ̀ nínú ọlá tó ní, yóò sì ọlá lò.
Ẹni ó bá ní agbára, bí ò bá sì ìmọ̀ níbi agbára tó ní, yóò sì agbára lò.
Ẹni ó bá ní agbára, tí ó bá sí ìmọ̀ ní agbára tó ní, yóò sì agbára lò.
Gbogbo ntẹ̀yàn bá jẹ́, gbogbo ntẹ̀yàn bá ní, gbogbo ntẹ̀yàn bá dà, ìmọ̀ ní máa darí ẹni sọ́nà oore.
Gbogbo tí ẹ bá jẹ́, gbogbo tí ẹ bá ní, gbogbo tí ẹ bá dà, ìmọ̀ ní máa darí ẹni sọ́nà oore.
Ìmọ̀ ní máa tọ́ni sọ́nà pé báyìí ló ṣe máa ń ṣe, báyìí ló ṣe máa wùwà, báyìí ló ṣe máa sọ̀rọ̀, báyìí ló ṣe máa bára ayé ṣe, tí gbogbo ń tó ní òfin ní di àbámọ̀ bú fún ẹ.
Ìmọ̀ ní máa tọ́ni sọ́nà. Báyìí ló ṣe máa ṣe, báyìí ló ṣe máa hùwà, báyìí ló ṣe máa sọ̀rọ̀, báyìí ló ṣe máa bára ayé ṣe.
Wàlámà.
بلغ أشده
وكذلك نجزي
المحسنين.
Ìmọ̀ tá a wá ń sọ yẹn ó pín sóríṣiríṣi.
Ìmọ̀ táwa ń sọ yẹn, ó pín sóríṣiríṣi.
Ìmọ̀ tọlọ́run ń bẹ, ìmọ̀ ti ṣèyítánì ń bẹ.
Ìmọ̀ tọlọ́run bẹ, ìmọ̀ ti ṣètọ́nì bẹ.
Gbogbo nǹkan tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹ̀dá rẹ̀, ó fún èṣù lágbára.
Gbogbo nǹkan tọ́lọ́ sí fáwọn ẹ̀dá rẹ̀, ó fún èṣù
Ìwọ náà Máa ṣe fáwọn tiẹ̀.
Wọ́n lè ṣe fáwọn tiẹ̀.
Àwọn tí ń bá ń fún lówó nínú ẹrú mi, àwọn tó bá wá sáàdì ìwọ ṣèyítánì máa fún wọn lówó.
Àwọn tí bá fún lówó nínú ẹrú mi. Àwọn tó bá ṣe ìwọ ṣètọ́nì. Máa fún wọn lówó.
Àwọn tí ń bá ń fún lọ́lá nínú àwọn ẹrú mi, àwọn tó bá wá sáàdì ìwọ èṣù máa fún wọn lọ́lá.
Àwọn tí bá fún lọ́lá nínú àwọn ẹrú mi. Àwọn tó bá ṣe ìwọ èṣù. Máa fún wọn lọ́lá.
Àwọn tí ń bá ń fún lágbára nínú àwọn ẹ̀dá mi, ìwọ ṣèyítánì mo fún ọ yọ̀ǹda máa fún wọn lágbára.
Àwọn tí bá fún lágbára nínú àwọn ẹ̀dá mi. Ìwọ Ṣètánì. Mo fún ọ yọ̀ǹda. Máa fún ọ lágbára.
Èmi Ọlọ́run ìmọ̀ fáwọn ẹrú mi lọ́mọ.
Èmi Ọlọ́run. Ní máa fún àwọn ẹrú mi lọ́mọ.
Ìwọ ṣèyítánù náà mo fún ẹ yọ̀ǹda, ẹni bá wá sáàdì ọ máa fún wọn lọ́mọ.
Ìwọ Ṣètánì. Mo fún ọ yọ̀ǹda. Ẹni bá ṣáàjọ. Máa fún ọ lọ́mọ.
Ẹ̀ẹ́n ọlọ́ni wá stausis àléhìm wastafsis man istata'ta minhum bi khaylika wa ajlibu alayhim bi khaylika wa rajlika wa sharikhum fil amwali wal awladi wa'idhum wa ma ya'iduhum shaytanu illa ghurura. Walamma
أشده واستوى آتيناه
wastafziz man istata'ta minhum bi sawtika ìmọ̀.
حكما وعلما
وكذلك نجزي المحسنين.
واستفزز من استطعت منهم بصوتك وأجلب عليهم بخيلك ورجلك ورجلك. Ọlọ́run pé ṣèyítáàní ní Ọlọ́run fẹ́ lè kó nínú ìkẹ́ rẹ̀.
Ìjọba ọlọ́lẹ́mi Ọlọ́run.
Ọlọ́run lèmi Ọlọ́run, àwọn ẹrú mi, àwọn ọmọ Ádámà tí wọ́n máa lo ilé ayé, èyí máa fún wọn ní ìmọ̀, èyí máa fún wọn ní owó, èyí máa fún wọn ní ọlá, èyí máa fún wọn ní ipò.
Àwọn ẹrú mi, àwọn ọmọ Ádámọ̀, tí wọ́n mọ̀ lórí ayé, tí wọ́n fún ọ ní ìmọ̀, ní ìmọ̀ fún ọ ní owó, ní ìmọ̀ fún ọ ní ọlá, ní ìmọ̀ fún ọ ní ipò.
Ìwọ èṣù náà, àwọn tí wọ́n bá wá sádi ọ́, máa fún wọn lówó, máa fún wọn nímọ̀, máa fún wọn lọ́lá, máa fún wọn nípò, máa fún wọn lágbára.
Ìwọ èṣù náà, àwọn tó bá ṣáájú ọ, máa fún ọ lówó, máa fún ọ nímọ̀, máa fún ọ lọ́lá, máa fún ọ nípò, máa fún ọ lágbára.
Àmọ́ àtiwọ́ àtàwọn tó bá wá bọ̀ inú náà lẹ́tì jọ pàdé. Wàlà kọ́lẹ̀ á wàlà kọ́ bàlágà ṣúdàhù.
ولقد ولما بلغ أشده
Torí náà ìmọ̀tọ́lọ́hún ń bẹ, tí ṣètánì náà ń bẹ.
واستوى آتيناه حكما
حكما وعلما
وكذلك نجزي المحسنين.
Ìmọ̀ tọ́lọ́hún ni bàbá alájẹ bá ní láyé fi dá fún wọn, lọ́run náà fi ń dùn fún wa.
Ìmọ̀tọ́ Ọlọ́run ni bàbá aládé jẹ́gbà ní láyé fi dá fún wọn, ọ̀nà náà fi dùn fún wọn.
Ìmọ̀ tọ́lọ́hún ìní gbogbo ara ayé pètì lára bàbá.
Ìmọ̀tọ́ Ọlọ́run ní gbogbo aráyé pẹ̀tì lára bàbá.
Ìmọ̀ tọ́lọ́hún èé darí ẹ̀ lọ́bì kankan àfi bí tọ́lọ́hún bá fẹ́.
Ìmọ̀tọ́ Ọlọ́run àbí tọ́lọ́ bá fẹ́.
Ìmọ̀ ti ṣèyítánì ní máa darí ẹ̀ lọ́bì tọ́lọ́hún ò fẹ́.
Ìmọ̀ ti ṣètọ́nì ní wọ́n darí ẹ̀ lọ tọ́lọ́ ò fẹ́.
Tani onímọ̀ sọ pé òun ò ní ṣe ntọ́lọ́hún fẹ́ o, ntọ́hún bá fẹ́ lòun ó máa ṣe.
Tó bá fẹ́ ni wọ́n máa ṣe.
Tó padà wá di pé tòun ti máa rẹ̀ náà Ọlọ́run á fìyà jẹ.
Ọlọ́run fi àjẹ́.
Tòun ti Kùránì tí ké náà Ọlọ́run tó wá fìyà jẹ.
Tó ti kúrò ní kẹ́ni Ọlọ́run fi àjẹ́.
Tòun ti wá sí ti ṣe náà Ọlọ́run tó wá fìyà jẹ.
Tó wá sí Ọlọ́run tó wá fi àjẹ́.
Ìwọ tó mímí Ọlọ́run ló tún wá ṣe tí mo ní ẹ má ṣe.
Tó wá ṣe dání ọmọ ṣe.
Níparí, Ànábì wa Muhammad, Ànábì ládàkọ́lẹ̀ lẹ́yìn ògbó rẹ̀ yìí.
الله وسلم. صلى الله عليه وسلم.
Ànábì sọ fún wa pé nínú oore tí ó máa bá yàn lọ gbére, èèyàn ń bẹ èèyàn sí mọ́ni tó lè ní òní já pẹ̀lú yàn, òun náà ní kéèyàn ní ìmọ̀ kára ayé tó máa wá tàkàrà èèyàn ní ìmọ̀.
Ìyẹn fẹ́ èèyàn súnmọ́ ni yóò ní já pẹ̀lú. Òun náà ní kéèyàn ní kára ayé tó tún wá tàtàrà èèyàn ní ìmọ̀.
Ajirun ghayru mamnun. Ẹ bàbá alájà àgbà, oore tọ́lọ̀ ń ṣe fún wa, oore tàná tòní ju tàná lọ fún wa.
Oore tọ́lọ̀ ṣe fún wọn, oore tàná tòní ju tàná lọ fún wọn.
Bẹ́ẹ̀ ni oore tọ̀la tọ́lọ̀ ó ṣe fún wa yóò tún ju tòní lọ.
Bẹ́ẹ̀ ni oore tọ́lá tọ́lọ̀ ṣe fún yóò tún ju tòní lọ.
Kí ló bí ìmọ̀ tí ń bẹ lára tó jẹ́ mọ̀ tọ́lọ̀ ni?
Kí ló bí ìmọ̀ tí ń bẹ lára wọn tó jẹ́ tọ́lọ́?
Bẹ́ẹ̀ ni gbogbo ẹni bá ní ìmọ̀, ilé ìmọ̀ ò ní dahoro.
Bẹ́ẹ̀ ni ògbẹ́ni bá ní ìmọ̀. Ilé ìmọ̀ ní dahoro.
Ìlú tí ìmọ̀ bá jòkó sí tó ṣe pé ìmọ̀ ní ń darí ìlú náà, kìí ṣe ìfẹ́ ẹnu, oore Ọlọ́run ò ní sá fún ìlú náà.
Ìlú tí màmá jòkó sí tó ṣe pé ìmọ̀ ní darí ìlú náà. Kìí ṣe ìfẹ́ nú. Orí Ọlọ́run ní sá fún ìlú náà.
Àwọn gbogbo ìmọ̀ tá a wá ń sọ yìí o, ẹni tí ìmọ̀ ó máa bí oore fún àbí kó ṣiṣẹ́ pẹ̀lú ìmọ̀ tó mà.
Gbogbo ìmọ̀ tá a sọ yìí, ẹni tí màmá bí oore fún.
Bẹ́ẹ̀ bá ní ìmọ̀ tí ò bá lo ìmọ̀ tó mà, ìwọ ló ń sọ fara ayé pé ntọ́lọ̀ ní àṣẹrẹ ìwọ òṣìṣẹ́, ntọ́lọ̀ ní ẹmọ́sẹ̀ ni wọ́n sì ń ṣe é.
Bẹ́ẹ̀ bá ní ìmọ̀ tí ọba lo ìmọ̀ tó mọ̀, tọ́lọ̀ ní àṣẹ owó ṣe, tọ́lọ̀ ní àmọ́ṣe ni wọ́n ṣe.
Njọ́ tí ìbá pàdé Ọlọ́run, tọ́lọ́run tó fi yà jẹ ẹni tí ò mọ̀ nǹkan kan, ẹni tó mọ̀ tí ò lo ìmọ̀ rẹ̀ sọ́nà tọ́lọ́run fẹ́ lọ́lọ́run kọ́kọ́ fi yà jẹ.
Ọlọ́run kan fi àjẹ́ sallallahu
Ànábì ló sọ bẹ́ẹ̀. Àsìkò tí ò sí ni Àdìsá ànábì tó gbé jáde ń bẹ. Ànábì ní lọ́jọ́ tí wọ́n mú mi rìnrìn àjò lọ sí sánmà.
Ìjọ tó mú mi rìn àjò lásán mọ́.
Ra'aytu laylata usriya bi marartu bi aqwamin laylata usriya bi. Mo rí ìjọ tọ́lọ̀ ní kí n wá bá òun ní sánmà. Mo wá rìn débì kan, mo wá ra wọn kan.
Mo rìn débi kan, mo ráwọn kan,
Tuqradu shifa'uhum bimaqaridin min nar. Wọ́n wá fi Wọ́n fi sísọ́ọ̀sì, wọ́n fi ń gé wọn lẹ́nu, wọ́n fi ń gé wọn létè.
Wọ́n fi gé wọn létè.
Sísọ́ọ̀sì tí wọ́n yọ nínú náà.
Sísọ́ọ̀sì Tó yọ sínú
Òun wá bí Jibril pé ìwọ Jibril mọ́nà haúlá, àwọn wo làwọn tí wọ́n fi àjẹ báyìí?
Àwọn làwọn tó bí àjẹ
Ànábì ní àwọn tí wọ́n ní ìmọ̀ tí wọ́n fi ìmọ̀ wọn ṣiṣẹ́ nìyẹn.
Tó fi mọ́.
الله عليه
Àwọn tó sọ pé tọ́lọ̀ ní a máa ṣe rèé, wọ́n wí fara ayé ni àwọn ò ṣe.
Wọ́n ṣe.
Ntọ́lọ̀ ní a máa ṣe rèé, wọ́n wí fara ayé ni ntọ́lọ̀ ní a máa ṣe tẹ́ni kára yóò máa ṣe àwọn ń ṣe lẹ́yìn.
Àwọn ṣe lẹ́yìn.
Gbogbo ẹni bá ní ìmọ̀, ìtí màá ló fi jẹ́ oore fún òun náà ní kó lo ìmọ̀ rẹ̀ síbi dáadáa.
Gbogbo ẹni bá ní Òun náà ní kó lo ìmọ̀ rẹ̀ síbi dáadáa.
Kó má lọ síbi tí ó ba ìlú jẹ́.
Kó má lọ síbi tó
Kó má lọ síbi tí ó ba ìṣẹ̀lẹ̀ ẹlòmíì jẹ́. Kó má lọ síbi tí ó ba nǹkan ẹlòmíì jẹ́.
Síbi tó bá kan lómi jẹ́.
Ọlọ́run kó jọ̀wọ́ jàre.
Ọlọ́run kó jọ̀wọ́ jàre.
Oríire tí gbogbo ayé ṣe lára bàbá, kí ló bí?
Oríire tí gbogbo ayé ṣe lára bàbá.
Ìmọ̀.
Ìmọ̀.
Nǹkan tó wá bí náà ni al-amalu bil ilmi. Gbogbo ìmọ̀ tí bàbá ní, gbogbo ẹ̀ náà fi ṣiṣẹ́ ṣe.
Gbogbo ìmọ̀ tí bàbá ní, Gbogbo ẹ̀ náà fi ṣiṣẹ́ ṣe.
Gbogbo tí ń bẹ lára bàbá ló ṣe kọ́ ṣe.
Gbogbo tí bẹ̀rẹ̀ lọ́dẹ kọ́ ṣe.
Ìmọ̀ wọn ṣe kọ́ ṣe.
Ìmọ̀ wọn ṣe kọ́ ṣe.
Ìwà wọn ṣe kọ́ ṣe.
Ìwà wọn ṣe kọ́ ṣe.
Ọ̀rọ̀ sísọ wọn ṣe kọ́ ṣe. Kò sí tó bọ́lá ṣe bàbá Aláàjì àgbà tí ò ṣe kọ́ ṣe.
Ọ̀rọ̀ sísọ wọn ṣe kọ́ ṣe. Yóò ṣe kọ́ ṣe.
Ìnáwó wọn, ìbálò ìbáṣe ní gbangba ní kọ̀kọ̀, ó ṣe kọ́ ṣe fẹ́ni bá fẹ́ kóhun sórí rẹ̀ àtàrún. Ọlọ́run jẹ́ àlọ́ sórí rẹ̀ àtọ̀run o.
آمين.
Wala la hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
Nísìnyí báyìí, ìpalẹ̀mọ́ tá a ṣe.